Náà ni àwa ń gbé wá ní gbogbo ìgbà báyìí táwa bá ti wá sórí ètò iScene TV. Ìròyìn ayọ̀ ti dé o, ìròyìn ayọ̀ lélẹ́yìí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ló máa gbọ́ ilé tí hypertension. Ẹlòmíà gbọ́ ilé, àyà rẹ̀ ajá, àyà rẹ̀ á ṣe gbì pé irú ìròyìn wo tún leléyìí? Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà sì ni. Nǹkan kan tó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí o, ọ̀rọ̀ tí K1 The Ultimate sọ fún olóyè ọmọ Adéyẹmọ àti Gani trend lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ wá gbọ́ details gan bẹ́ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ni ò gbọ́ details ọ̀rọ̀ yẹn. Ni mo ṣe ní ẹ já farabalẹ̀ ká gbọ́ gbogbo details o, ká farabalẹ̀ ká gbọ́ details, torí ọ̀rọ̀ yẹn lágbára, ọ̀rọ̀ tó dẹ̀ heavy ni. Oní ẹ̀dẹ̀ lèmi máa sọ, mo ní tí gbogbo abẹ́dẹ̀ ti ń sọ̀rọ̀ sókè báyìí, ṣé rí àwọn tí wọ́n sọ pé Yorùbá ẹnu wọn kò, Yorùbá ẹnu wọn kò, ẹnu wa ń kò, ẹnu wa ti kò, ẹnu wa ti kò. Ẹ jẹ́ sáré máa tẹ̀ sójú ẹ̀. Ẹ jọ̀ọ́, bá ti ń wọlé, ẹ máa bá ń like, ẹ máa bá ń share rẹ̀, ẹ máa bá ń subscribe sí orí ìkànnì yìí, torí wípé lónìí àwọn nǹkan tí a tún gbọ́, ìgbàǹkangbì náà ni o, gbàǹkangbì ni, gbàǹkangbì náà ni àwọn nǹkan tí a máa gbọ́ lónìí, gbàǹkangbì ni, torí wípé àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ káàkiri òun náà làwọn máa mú wá lórí ìkànnì iScene TV. Èmi kì í ṣe dáadáa náà nítorí mo fẹ́ kẹ́ èèyàn gbádùn ètò yìí, kì í ṣe dáadáa kẹ́ gbádùn ètò yìí dáadáa, kẹ́ lè rójú mi dáadáa náà, nítorí àwọn èèyàn títí ń send message àìsí àrójú rẹ o, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣé, ẹ ṣé ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ wa nílé ketekete, bá wa like, bá wa share, bá wa subscribe sórí ìkànnì yìí, torí wípé light. K1 The Ultimate ti sọ nǹkan kan tó ní agbára wípé kí Gani Adams ṣe kó ṣe pẹ̀lẹ́ o, kó sẹ́ńpẹ́ o, pé kó gbà fọlọ́yè ọmọ Adéyẹmọ, kó sì support ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni, kó support ọmọ Adéyẹmọ o, torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí kì í ṣe ọ̀rọ̀ pé mo lágbára o, kì í ṣe ọ̀rọ̀ pé mo lágbára o, kì í ṣe ọ̀rọ̀ pé mo lágbára rárá. Ọ̀rọ̀ pé kí gbogbo wa support ara wa òun ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Òun ni K1 The Ultimate tí bàbá ti sọ pé tó ẹ support Sunday Igboho o, ẹ support Sunday Igboho lọ́wọ́lọ́wọ́ ló tó wà nílẹ̀ báyìí. Ẹ má bínú, mo fẹ́ kẹ́ wò dáadáa náà nítorí mi fẹ́ kí kíní, mo fẹ́ kẹ́ èèyàn gbádùn ètò yẹn náà ni. Ẹ ṣé, fẹ́ kẹ́ máa gbádùn ẹ̀, kẹ́ gbádùn ẹ̀ dáadáa. Ẹ bá ń like fídíò, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, ọmọ olódòdẹ bàbá ti gbégbèsè tọ́pọ̀lọpọ̀ wa ti ń retí tipẹ́tipẹ́ wípé regional ni o. Bẹ́ẹ̀ ni, pé regional yẹn gangan ló lè ṣe é náà. Mo ní kẹ́ wá gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé náà sì mọ̀ bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ẹja bẹ́ẹ̀ ó ti wà public domain, kò ní èyí ò ń sọ̀rọ̀ àṣírí, èyí ò sọ̀rọ̀ àṣírí. Tó bá jẹ́ àṣírí ni a sọ wípé àṣírí lélẹ̀ kí ẹ má jẹ́ ká máa
Has 20 essential vitamins and minerals.
ẹ má jẹ́ ká máa ṣe kinní, ṣùgbọ́n eléyìí ti kúrò ní ọ̀rọ̀ àṣírí náà.
Once
Mo ní kẹ́ farabalẹ̀, kẹ́ jẹ́ ká máa gbọ́ gbogbo bó ti ń lọ pátápátá, ká má mọ̀ gbàrà wa lákòókò. Ẹ jẹ́ kọ́kọ́ tẹ̀ ẹ́ sójú ẹ̀ náà kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tí Gani Adams sọ. Bẹ́ẹ̀ ni, ìyẹn mo ní kí n kọ́kọ́ tẹ̀ sójú ẹ̀ náà kẹ́ ẹ kọ́kọ́ gbọ́. Mo fẹ́ kẹ́ èèyàn kẹ́ ẹ gbádùn fídíò yìí, mo dẹ̀ fẹ́ kí ó ṣókùnkùn náà ni mo ṣe ń fa. Ẹ ṣé o. Lórí ọ̀rọ̀ yìí, Yorùbá Fuji artist, that is K1 The Ultimate, tells Igboho and others to help Tinubu tackle insecurity. Òun lẹ̀ ń wò yìí o, ẹ ti rí. Fuji Maestro Kwanwan urged Yoruba activist Sunday Igboho and Gani Adams to unite and fight growing kidnapping menace threatening Nigerians. The veteran singer warned regional leader against leaving the security burden to President Bola Tinubu as innocent citizens continue to face serious threats to their lives. Serious threats to their lives and property. K1 asked traditionalists and local warriors like the Agbekoya To deploy their skills and work with state governors to end terrible patterns of killing in Nigeria. In Nigeria. Fuji legend King Wasiu Ayinde Kwanwan Marshal, popularly known as K1 The Ultimate, has urged Yoruba leaders to rise and support President Bola Ahmed Tinubu in tackling the insecurity in a growing wave of kidnapping and killing in Oyo State and across Nigeria continue to draw strong reactions. Singing in Yoruba language, the 69 years old musician appealed to Yoruba Nation activist Sunday Adeyemo, better known as Sunday Igboho, and Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Sunday Igboho, Gani Adams, two of you must not leave the president to handle this matter alone. It concerns all Nigerians and the Yoruba people. The Yorubas are the one ruling the country presently, and for things not to fall apart on our watch, Gani Adams and Igboho must rise, call all warriors, the Agbekoyas, and the other troops to defeat this kidnapping and killing. All the powerful people in Ijebu, Ijesha, Ekiti, Ife, Egba, and Lagos, stand up against this. This is a disrespect to Yorubas. Do not leave the President Tinubu alone to handle this. It concerns all of us. Kidnappings and killing are becoming a terrible pattern in Nigeria, and this will not tolerate here. Igboho, call Gani Adams, and all of you must move fast on these issues. The federal singer also urged the Sunday Igboho to respond to the growing calls for citizens in the southwest to declare war on insecurity, stressing that traditionalists and warriors should deploy their skills, powers, and resources and work with governors to rid the country of kidnappers and killers. All of the Yorubas are asking you to wage war against the terrorists, and everybody will follow you. Sunday Igboho, on this issue of kidnapping and killing, let this growing problem become a thing of the past in the region. All warriors, wherever you are, do not sleep. Governors, mobilize all the warriors, the police and soldiers to address these matters. We want the killing and kidnapping to stop in Nigeria. During the tenure of Asiwaju, my boss, we must speak with one united voice on this matter. Let those who know the use of herbs apply them. Those skills with arms act accordingly, and those gifted in the use of charm deploy them. Evil must stop in the country. That is what K1 sọ̀rọ̀ sókè báyìí. Everybody ló ti ń sọ̀rọ̀ sókè o, torí gbogbo alẹ́ láti rí i pé ó ti dójú ẹ̀ báyìí, ó ti dójú ẹ̀ báyìí. Everybody náà ló ti ń sọ̀rọ̀ sókè báyìí torí ó ti dójú ẹ̀ ló wá sì ń dùn, torí nǹkan táwọn náà sọ nìyẹn pé tí everybody bá ti ń sọ̀rọ̀ sókè, tí wọ́n ń rí bí ẹni wípé kínní ó kan gbogbo wa. Yes, all of us, ó kan gbogbo wa pátápátá. Ẹ ti rí i pé solution ti dé náà nìyẹn. Àwọn sọ pé ẹnu Yorùbá òkò, ẹnu Yorùbá òkò, wọ́n ti ń rí ní ìsìnkú ẹnu wa ti ń kò báyìí. Ìyẹn ló dẹ̀ ń bí wọn nú. Eléyìí tí bàbá tiẹ̀ tó wá gbégbèsè lé lórí, ìyẹn ló tún wá lágbára báyìí. Eléyìí tí bàbá tún gbégbèsè lé lórí báyìí, òun ní regional. Ẹ rántí pé àwọn Afẹ́nifẹ́re wọ́n dúró ti bàbá yẹn lọ́rùn pé sẹ́ẹ̀ regional yìí ó gbọ́dọ̀ bọ́ sí i. Wọ́n dúró ti bàbá lọ́rùn gan ni o pé regional by fire by force. Onímọ̀lẹ́ ẹja farabalẹ̀ sẹ́ẹ̀ pé Ẹ gbọ́ gbàǹkangbì, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, inú ń bí àwọn North. Kí dẹ̀ ń bí wọn nú ni pé wọ́n ti mọ̀ wípé bí nǹkan ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àní àìsí mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, bí wọ́n sọ pé bí nǹkan ṣe ń lọ yìí, tí regional yẹn bá fi lè bọ́ sí i, ẹ jọ, everybody ti lọ nìyẹn. Ìgbé àfẹ́wé oko àwa nǹkan ọbẹ̀ ni. Everybody náà ti mọ̀ wípé yes, ó ti tó àkókò nìyẹn kí kálukú mọ́ bá tiẹ̀ lọ. Ìyẹn ló wá ń bí wọn nínú. Ṣùgbọ́n a dúpẹ́ pé bàbá Tinubu gbégbèsè yẹn. Ìyẹn mo ní ẹ wá gbọ́, kẹ́ ẹ wá gbọ́ pé bàbá Tinubu gbégbèsè yẹn. Mo ń sọ àwọn nǹkan kan pé bàbá Tinubu lè mọ sọ àwọn nǹkan kan tọ́pọ̀lọpọ̀ lè mọ like o, tá lè mọ like o, ṣùgbọ́n àwọn nǹkan kan náà wà tí bàbá yẹn ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sì tẹ́ pé ó yẹ ká máa dunnú ni, kí ni wàá máa dùn ni, torí wípé ó ti ń afẹ́, ó ti ń já síbi ire. Ẹ farabalẹ̀ jẹ́ sáré play rẹ̀ fún wa. Mo sọ wípé ṣókí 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 náà láwọn ṣe authentic legit sí ni lórí ní iScene TV. Mo ní gbogbo wa, ẹ jọ̀ọ́, bá ń like, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń pín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tètè máa dé gbogbo ibi tó bá yẹ kó dé. Ẹ jẹ́ sáré tẹ̀ sójú ẹ̀ náà ká sáré gbọ́ audio ìpápàpá. Ẹ bá ń like, ẹ kẹ́ share rẹ̀.
What I'm going to reveal now, the information I am about to pass, is going to give some people hypertension. So if you are not expecting Nigeria to be restructured under the administration of President Bola Ahmed Tinubu, this information, be careful with this information. But if you believe that Nigeria will be restructured under this administration, this particular information is for you. Now, just in, Nigeria Geopolitical Zone Bill 2026. I repeat, Nigeria Geopolitical Zone Bill 2026. Nigeria into geopolitical zone by 2026. It is not 2027, it is 2026. I never expected President Bola Ahmed Tinubu to bring this bill at this point in time. I was thinking that after he wins the election, then he will introduce this bill. I said it, that what the APC is planning, what Tinubu's government is planning, eyes have not seen, ears have not heard, neither has it come into the mind of any man. What APC and Tinubu's government is planning for 2027. You see, I said that I pity for Northern Nigeria. The restructuring that is coming, I just pity for Northern Nigeria and their leadership. They are the greatest losers in these reforms by President Bola Ahmed Tinubu. So, Nigeria Geopolitical Zone Bill 2026. As of October 1st, 2026, Nigeria's six geopolitical zones will become official and constitutional organs of government. Listen very well. That is why we need a rubber stamp assembly, Senate. Yes, we need a rubber stamp. I said it before that under democracy, you cannot pass reforms under democracy because of the way Nigeria is structured. We are not a united people. So if you want to pass any reforms, it will be difficult under the democracy. This tax bill that Tinubu passed, if Tinubu was playing normal democracy, they will have stopped him. The northern part of this country will have stopped Tinubu. They will have stopped Tinubu from passing the state police. So we need a rubber stamp legislature to be able to pass these reforms. That is why the military performed more than civilian government. Most of these are infrastructure we have in Nigeria today was done by the military, because the military will not need anybody to come and be debating what they will do. They will pass it as a decree.
Bẹ́ẹ̀ni.
So we need a system, a democratic system that is autocratic, and that is the kind of politics Tinubu is playing. If Tinubu is not playing such politics, he will not be able to pass all these bills. Local government autonomy, state police, tax bill, and this particular Nigeria Geopolitical Zone Bill 2026. Like I said, I never expected this government to introduce this now. I was thinking after the election. So listen, so Nigeria will have six geopolitical zones with each of them seven states, six geopolitical zones.
Ṣé ń gbọ́ o?
So each of the zones will have seven states. Our constitution will prohibit the creation of any more states after this 42. So 7 times 6 is 42. So after the 42 states that this geopolitical zone bill is going to create, The constitution will prohibit any more creation of states. As I dey talk this thing, to some people, e be like AI. E be like they are not believing their eyes. I say, Tinubu go shock a lot of people. See, this one we are even talking, na small. Na small. By the time Tinubu is through with what he wants to do, you see that northern Nigeria, the Fulani political class and their influence. You go see Fulani people, you go see northern politicians, you go dey pity them. They will become paper tiger in our politics because of the restructuring that is coming. You are there, Northern Nigeria, conquer Southern Nigeria politics. Abi na lie?
No be lie o.
All the elections that have been conducted under Tinubu, which one Atiku don win? Which one Obi don win? Which one El-Rufai don win? All the elections conducted under Tinubu. Tinubu trash Atiku blue black in Adamawa State. Tinubu trash El-Rufai in Kaduna State. Tinubu even trash Obi in Anambra State. All the states of northern Nigeria, except for one state, is APC under Tinubu. All the southern states, whether you like it or not, they are supporting APC. Whether you like it or not. So Tinubu capture everywhere, and your eye never, you still dey sleep on what is going on. Okay o. Now, as part of this restructure, we will abolish the federal allocation regime, confirm, and replace it with resource control. My God, if you see how this thing dey sweet me.
Each state will now be controlling their resources.
I'm going to do a lot of analysis on this particular geopolitical zone bill 2026. As part of this restructure, we will abolish federal allocation regime. All these ones that governor, you go collect allocation, you carry go give bandits, you collect allocation, you carry send bandits to Mecca, carry dey sponsor insecurity so that una go dey pressure the government to make una become president, abi? This federal allocation under this bill, it will be banned. And let me inform you, there's nothing Fulani cabals, political cabals can do at this point in time. Like this particular point in time, there's nothing the Fulani cabals can do. The Fulani cabals, they are on the run. They are doing hide and seek. You know, US wey dey for Bauchi, US wey dey for Nigeria, their torchlight dey everywhere. So they are very, very discreet. The United States and Trump revealed that they seized equipment from northern Nigeria.
Bẹ́ẹ̀ni. Northern Nigeria.
It was one of the biggest equipment they have ever seized from any terrorist organization. US. You know, some of these things are classified. It's not everything we tell everybody. Some of these things are classified. Weapon, equipment, equipment they use to track and do all these things from northern Nigeria. Second in command of one of the world-known terrorist organization e dey find in house na Nigeria. Terrorist, world terrorist organization o. He find his abode in northern Nigeria. They harbor am for northern Nigeria. You know what it means? So if the Fulani wants to run mad with their insecurity and terrorism, my brother, they are hiding. They dey do hide and seek. They run wetin they dey do.
No way for them.
Investigations is going on.
No way for them again.
Some people have been identified. Very soon now, you go see. Let's not talk. 2026. Let's continue. Sorry for that break in transmission.
Ẹ jọ̀ọ́,
Now, as part of this restructure, we will abolish the federal allocation regime and replace it with resource control, under which states will remain the federating units. Revenue distribution will be as follows. States, 50%.
Ṣé ń gbọ́ o?
Federation account, 20%. Geopolitical zones, 15%. National Trust Fund, 15%. We shall gradually migrate towards this to achieve our targeted goal by 2040. Now look at the explanation of this one. So, as part of this restructure, we will abolish federal allocation regime. So no federal allocation, no FAAC, and replace it with resource control. So what we are going to do now is, under this geopolitical zone bill, resource control, under which state will remain The federating units. The state remain the states under the federal government, but the states will control their resources. It is not fact that everybody go and line up in Abuja and be collecting money. So
Ṣé ẹ rí pé ó ní agbára báyìí? Ó ní agbára o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe rí pé, ẹ rí pé àwọn Afẹ́nifẹ́re, tẹ́ bá rántí, especially Dr. Akin Fápòǹdà, ẹ rí pé bàbá yẹn, gbogbo àwọn nǹkan tí bàbá yẹn máa ń sọ ni pé restructuring, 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 restructuring. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà, nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà jáde sí náà nìyẹn pé ariwo restructuring ni ẹ máa pa, ẹ gbé Yorùbá Nation yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Tá a bá ti dé, tá a bá ṣe restructuring, tí kálukú ń control resources ẹ̀, everybody manage resources ẹ̀, ẹ rí wípé ó máa easy because a máa ní ẹgbẹ́ nísìnyí báyìí, state police ti wà. Gradually wọ́n ti fẹ́ pass it full now into law, restructuring to regional. We will be able to control our resources. We have our police, we have our everything. In tó dẹ̀ ń ba àwọn North lẹ́rù nìyẹn pé by the time, ìdí tó ṣe gbógun ti Ìgbòho gan nìyẹn pé Ìgbòho, wọ́n rí Ìgbòho because some of them regard Ìgbòho as a militias. Ìgbòho is not a militias. Ìgbòho is a security outfit ni Ìgbòho dá sílẹ̀, legally backed by law. So in tó ń bà wọ́n lẹ́rù nìyẹn wípé tá a bá fi lè lọ sí regional, is an open door, is an exit for Nigeria break up. Everybody will be able to go on their own. So if you are Igbo, this is now to support Tinubu. If you are Yoruba, this is now to support Tinubu, because if this Baba eventually sign this thing fully now into law, everybody, ẹ ti mọ̀ pé the Ọ̀yọ́ people will be able to control their resources. Gbogbo eléyìí tán jí wà ní kí lórúkọ àwọn ìlú yìí nínú igbó reserve Ọ̀yọ́ State yẹn, ó máa, because by the time they have the resources, they are controlling their own resources. Ṣọ́ máa wà láwọ̀ àwọn Fúlàní kó wá mọ mining resources inú Ọ̀yọ́ State ni àbọ̀ máa bá ti ṣe fúnra wa, tá bá ń control resources wa fúnra wa, everything will be alright. Everything, bitumen, everything we be able to control. In Ogun State, there is oil deposit in Ogun State now now that you discover. Even in Lagos State, they discover oil in Badagry. So many resources in Osun State. So everybody will be able to control their resources. Kò ní sí wípé kíní, then ojú máa tún kára mọ́, ojú á kára mọ́. Everybody ló máa control resources ẹ̀, ojú máa kára mọ́. Kò ṣe pé nìkan máa dé nsìn, ó máa sọ wípé resources Ọ̀ṣun, ẹ máa kó bọ̀ wá sí Àbújá, ẹ tàbújá wá ṣe àrẹ lọ sí Katsina, ṣe àrẹ lọ sí kínní, àwọn àwa gold ní Zamfara, wọn ní is meant for their own. Kò ní sí yẹn mọ́. So that is why tí issue of regional tí ó fi jẹ́ pé ìdùnnú ló jẹ́ fún àwọn tó bá understand. Ìdùnnú ńlá ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá like video, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Mo ti ní ṣókí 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 náà la máa ṣe é, torí wípé authentic, legit náà ni gbogbo nǹkan tẹ́ ń gbọ́ lórí ìkànnì iSyn TV. Ẹ ṣé o ní gbogbo ibikíbi tí ẹ ti ń wo ètò yìí. Ẹ má bá ń like ẹ, ẹ má bá ń share rẹ̀, ẹ má bá ń subscribe sí orí ìkànnì yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Thanks for watching. Ẹ bá like, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. So thanks.